Tinubu àti Sanwó-Olú wọlé nílé ìdìbò wọn. Ìròyìn tó tẹ Aláròye lọ́wọ́ fi hàn pé olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló jáwé olúborí ní ibùdó ìdìbò rẹ̀ tó wà ní agbègbè Ward C, Yúníìtì 46, Aláùsá nìkẹ́jà, lẹ́yìn tí àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò tó wà ní ibùdó náà ka ìbò wọn. Nínú àwọn bíi 324, 324, tí wọ́n forúkọ sílẹ̀ láti dìbò, àwọn 43, 43 péré ni wọ́n yọjú láti dìbò níbẹ̀. Nínú àwọn 43 yìí, Tinubu ní ìbò 33, Òbí tó wà ní ipò kejì ní ìbò 8, nígbà tí Àtíkù Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP ní ìbò kan ṣoṣo péré. Bákan náà ni ẹgbẹ́ APC wọlé ní ibùdó ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó wà ní yúníìtì kẹfà, Ward E2, tó wà ní erékùṣù Èkó. Ìbò 96, 86, ní ẹgbẹ́ APC ní níbẹ̀, nígbà tí ẹgbẹ́ òṣèlú Labour tó wà ní ipò kejì ní ìbò 5, tí ẹgbẹ́ PDP sì ní ìbò 3 péré.